Tá a bá ti wọlé sórí ìlà báyìí, kò sẹ́ni tí a máa gbọ́kànlé tàbí tá a máa gbójúlé tó ju Ọlọ́run àtógbójúlé àtúfaratì bí òkè. Ẹ rí i pé tẹ bá ṣàkíyèsí gbogbo àwọn orin tí Saheed Òṣùpá ti ń kọ látẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìṣítí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ìmọ̀ràn àtàtà, gbogbo àwọn nǹkan dáadáa tó jẹ́ pé tẹ bá wò dáadáa, tẹ wò dáadáa, tẹ wò fínífíní, ẹ mọ̀ pé ọ̀rọ̀ wà ń bẹ̀. Ǹjẹ́ ká tún máa kí yín pé ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. A kí yín lọ́tún, a kí yín lósì, a kí yín ní gbogbo ibikíbi tí ọwọ́jà ètò yìí tó bá dé. A dẹ̀ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ìpè ẹ kú ìfẹ́ wa o, ẹ dẹ̀ kú bí ẹ ṣe ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Quadri Hamzat òun ló kọ mi, current affairs òun náà la gbé dé, òun la tún gbé wá báyìí nínú ilé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, àwọn abala ibi tá a máa mú ọ̀rọ̀ lọ, ẹ jẹ́ kí n sáré yànnàná díẹ̀ fún yín bẹ̀ kó tó di pé a máa wá kí yín ní ẹ̀kúnrẹ́rẹ́. À ń bọ̀ wá kí yín lẹ́kúnrẹ́rẹ́ o, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó jẹ́ pé àgbà ìyanu ló jẹ́ lójú ẹlòmíì. Tẹ́lòmíì bá dẹ̀ wò ó, ẹlòmíì á ní kò jẹ́ nǹkan kan lọ́dọ̀ tòun. Wọ́n ní pásítọ̀ kan wà, olùdásílẹ̀ ìjọ Ọlọ́run kan ni. Wọ́n ní ó sá kúrò nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ó sì padà di babaláwo. Ìròyìn náà wá sọ pé pásítọ̀ olùdásílẹ̀ ìjọ Ọlọ́run kan ṣàlàyé ìdí tó ṣe fi ẹ̀sìn Kìrìsìtẹ́nì sílẹ̀ tó dẹ̀ di oníṣẹ̀ṣe, tó sì pa orúkọ rẹ̀ dà láti Felix, ó yí padà sí Ifáwámirí. Ẹ̀yin olólùfẹ́ wa, mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé ọ̀rọ̀ yìí dáadáa nítorí pé ó kẹnu díẹ̀. Ìròyìn náà sọ pé ẹnìkan tó jẹ́ olùdá, mo kàn fẹ́ yànnàná àwọn ibi tá a fẹ́ lọ kẹ́ ẹ lè mọ ìtẹ́ bá wa dá sí ni. Wọ́n ní pásítọ̀ náà wà. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń ṣẹlẹ̀ láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń ja ìjà ẹ̀sìn. Àwọn Kìrìsìtẹ́nì lè sọ pé mùsùlùmí ò dáa, mùsùlùmí lè sọ pé Kìrìsìtẹ́nì ò dáa. Kìrìsìtẹ́nì àti mùsùlùmí wọ́n lè ní oníṣẹ̀ṣe, wọ́n lè ní wọ́n ń ṣe èèyàn tó dáa, tàbí kán ní pé ẹ̀sìn tà ń sìn Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí i. Ṣùgbọ́n nǹkan tá a kàn rí ni pọ̀pọ̀lọpọ̀ èèyàn ń dè káàmpù kúrò nínú ẹ̀sìn kan, wọ́n ń dè káàmpù bọ̀ sínú ẹ̀sìn míì. Òun ló dífá fún ọ̀rọ̀ tí a gbọ́ nípa ti olùdásílẹ̀ ìjọ Image of God Evangelical and Prophetic Ministry, ẹni tórúkọ ẹ̀ ń jẹ́ Ọlábànjọ Felix Gold. Ó kéde pé òun ti kúrò nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, òun sì ti di ẹlẹ́sìn ìbílẹ̀. Làwọn èèyàn bá pariwo pé gbogbo àwọn ọmọ ìjọ tí wọ́n ń bẹ lẹ́yìn rẹ̀ tó dàbí àwọn àgùntàn eléyìí tó ń kó jẹ, kí ni nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú wọn? Ọ̀gbẹ́ni Gold tó jẹ́ pásítọ̀ tẹ́lẹ̀, ó kéde nínú fọ́nrán kan eléyìí tó ti lu orí íńtánẹ́ẹ̀tì pa báyìí pé òun ti yí orúkọ òun padà sí Fáwámirí, àwòrán Olódùmarè, babaláwo onífá lòun ṣe báyìí. Ìfáwámirí ó tún dúpẹ́ lọ́wọ́ olúwo rẹ̀, bàbá Ẹ̀fọ́àpè Olúṣẹ́gun Ọlátúnjí, ẹni tó jẹ́ àràbà ti ìlú Ìṣàrà Rẹ́mọ nípínlẹ̀ Ògùn. Ọ̀gbẹ́ni Fáwámirí kò ṣàì dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọkùnrin méjì, àràbà Ìṣàrà Rẹ́mọ, Fáṣẹ́gun àti Fáwálé, fún bí wọ́n ṣe ń tọ́ òun sọ́nà nínú ìlànà Ifá yìí. Mo tún dúpẹ́ lọ́wọ́ Fátósìn Arígbèdè tó jẹ́ aṣàwò ti ìlú Ìṣàrà Rẹ́mọ bákan náà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ awo pátápátá tí mo bá ní ibẹ̀. Mi ò lè ṣaláì dúpẹ́ lọ́wọ́ wọn, pàápàá jùlọ fún bí wọ́n ṣe gbà mí tọwọ́ tẹsẹ̀. Ìfáwámirí òun ló sọ bẹ́ẹ̀. Ìfáwámirí tó tẹ̀síwájú, ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ̀tàn ló wà nínú ẹ̀sìn àjòjì tí àwọn òyìnbó tí wọ́n mú wá sí ilẹ̀ adúláwọ̀. Ọ̀gbẹ́ni Ọlábànjọ tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Image of God Evangelical and Prophetic Ministry, ó sọ pé àwọn ẹlẹ́sìn àjòjì kan, àwọn ẹlẹ́sìn àjòjì, ó ní wọ́n kàn ń tàn wá ni o. Ó ló ń fẹ́ káwọn èèyàn mọ̀ pé ìṣẹ̀ṣe làgbà. Fún ìwọ náà tí o bá fẹ́ wọ igbódù tàbí tí o bá fẹ́ tẹ ifá, o fẹ́ béèrè lọ́wọ́ irúnmọlẹ̀, o fẹ́ bá ifá ní gbólóhùn tàbí o fẹ́ mọ bí ọ̀rọ̀ ayé rẹ ṣe rí, mo fi àsìkò yìí sọ fún ọ wípé kí o kàn sí bàbá Ẹfúàpè Olúṣẹ́gun Ọlátúnjí, àràbà ti ìlú Ìṣàrà Rẹ́mọ. Ìyẹn dàbí ìròyìn gbàǹkangbè kan tí ó jẹ́ pé wọ́n sáré tẹ̀ ẹ́ Sí apá ọ̀dọ̀ wa. Ìròyìn ẹlẹ́ẹ̀kejì nínú ibi tá a fẹ́ lọ, mo fẹ́ yànnà náà kẹ́ ẹ lè mọ ibi tá a ń lọ ní o. Wọ́n ní Mákindé, Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní nǹkan tá à ń rò pé bóyá eré ni, àwàdà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní ó ti jáde tán sí gbangba báyìí. Wọ́n ní Ṣèyí Mákindé ó lóun ti ṣe tán láti ṣe àtúntò Nàìjíríà ní ọdún 2027. Ìròyìn sọ pé gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ti sọ pé ẹgbẹẹgbẹ̀rún ọmọ Nàìjíríà lòun fẹ́ mú kúrò nínú ìṣẹ́ àti òṣì, èyí tí ó sì ti ń bá wọn fínra láti bí ọdún 3 ó lé díẹ̀ sẹ́yìn nítorí àgbékalẹ̀ eléyìí tí kò dára tó. Mákindé ló sọ ọ̀rọ̀ náà níbi ìpàdé gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú All People's Movement, ìyẹn APM, tó wáyé ní ìpínlẹ̀ Bauchi, torí wọ́n ní Ṣèyí Mákindé, wọ́n ló ti gbalẹ̀ Haúsá lọ, wọ́n ló sì ti mú Haúsá gẹ́gẹ́ bí ẹni tó máa jẹ́ igbákejì rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń jáde du ipò ààrẹ ilẹ̀ Nàìjíríà nínú ètò ìbò àpapọ̀ ọdún 2027, wọ́n ló ti jẹ́ kó di mímọ̀ pé òun yóò ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó ní ọkàn bíi tòun láti rí i pé Nàìjíríà dé ipò tí àwọn aráàlú tí wọ́n ń fojú sọ́nà fún. Ìròyìn sọ pé tí ẹ ò bá gbàgbé, ọjọ́ 14 oṣù karùn-ún ọdún yìí ni Mákindé fi èròǹgbà rẹ̀ hàn síta láti jáde du ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APM nílùú Ìbàdàn, ìyẹn olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó kéde ọ̀rọ̀ yìí ní ìta gbangba níbi ìpolongo tó ṣe, níbi tó ti fi tó gbogbo èèyàn létí pé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP o, bóun sì ti wọnú ẹgbẹ́ APM. Mákindé ó ní òun kò déédéé jáde fún ipò ààrẹ bí kò ṣe láti wá ṣe àtúntò ilẹ̀ Nàìjíríà, àti pé àfojúsọ́nà báyìí òun ni láti jẹ́ kí ipò náà kó já mọ́ òun àti ẹgbẹ́ APM lọ́wọ́. Ó ní bó ṣe wu òun nìyẹn. Ẹ wá gbọ́, síwájú òun ló ti sọ pé kì í ṣe kékeré òun ni láti gba ipò lọ́wọ́ ìṣàkóso tó wà níbẹ̀, tó sì ní iṣẹ́ ńlá òun ni ètò ìdìbò ọdún 2027 yóò jẹ́ fún òun. Ó ní ohun tí ó dáa òun ni láti fún àwọn ọmọ Nàìjíríà ní olùdíje tó kájú òṣùwọ̀n láti gbà wọ́n kúrò nínú ìyà àti ìpèníjà eléyìí tí wọ́n ń kojú lọ́wọ́lọ́wọ́, pẹ̀lú ìlérí wípé ọjọ́ iwájú Nàìjíríà yóò dáa. Ìyẹn ọ̀rọ̀ ti Ṣèyí Mákindé òun nìyẹn. Bákan náà, ìròyìn kan sọ pé àwọn ìdá 213% agbésùmọ̀mí òun ni wọ́n ti túbá láàrin ọ̀sẹ̀ kan sẹ́yìn wípé àwọn ò ṣe ìgbésùmọ̀mí mọ́. Iléeṣẹ́ ológun òun ló sọ bẹ́ẹ̀, tí wọ́n sì wọ aṣọ funfun, wọ́n dé fìlà green, wọ́n dé sí wọn lórí. Tó díẹ̀ lára àwọn ibi tí a fẹ́ lọ lórí ètò ní àsìkò yìí òun rèé. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Èmi kúkú nù o.
A kí gbogbo àwọn ìyá wa bí wọ́n ṣe ń wọlé. Ọ̀rọ̀ kan bẹ tí mo ti sọ rí lórí ètò tó dẹ̀ jẹ́ pa tó máa tún yẹn díẹ̀ lénìí. 5 years anniversary tá a dá QH Radio sílẹ̀, eléyìí tá a fẹ́ ṣe pẹ̀lú award night tó jẹ́ pé a fẹ́ gba gbogbo àgbáyé lálejò. Akéde kínní kan jò ní fún gbogbo àwọn fáǹsì wa, tá a fi sọ̀rọ̀ débi wípé tí obìnrin bá bímọ sínú ọjà, àyè gbẹ̀gbẹ̀ṣẹ̀ rántí?
Bẹ́ẹ̀ni.
Tí a fi sọ̀rọ̀ débi pé tóbìnrin bá bímọ sí inú ọjà, àsìkò tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ tó fẹ́ máa bímọ nínú ọjà, gbogbo àwọn obìnrin tó jẹ́ ìyálọ́jà tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a ní wọ́n máa ta aṣọ, wọ́n máa ta yíká láti fi bò láṣìírí.
Aṣọ. Bàbá rántí wọ́n dà kọ́ ọjà Òjé, Òjé nísàlẹ̀ Òjé.
Ìbọjà ń bẹ Ghana bí náà, ó ṣe ajẹ́pọ̀ jìnnà ọ̀nà ibi àìwá gbà lọ.
Nínú ọ̀rọ̀ yẹn bí ọjà Òjé la sọ pé
Ṣé ẹ dákò òjé fún yín?
Àwọn obìnrin tó bá tó pọ̀ níbẹ̀.
Èrò ọjọ́ sọ́jọ́ òsì nípìnlẹ̀ Ògùn tí òsì lé ẹ̀ ṣe dákò ọjà Dùmọ̀tà.
Òjé.
Ṣé ẹran lọ́wọ́ à ń bẹ̀ ni?
Òjé, Òjé, Òjé yẹn nítumọ̀ fún wa.
Ẹ̀yin ará ilé, tá à ń gbìyànjú àti sọ ni pé ṣé rí ṣòwò yìí, ó ti súnmọ́.
Ó ti dé, ó ti dé,
ó ti dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló dẹ̀ ti wà nílẹ̀ tó jẹ́ pé ó ti fún wa lọ́rùn pa, níbi tá a ti kéde pé ẹ̀yin ìyá wa, àfi kẹ́ ẹ daṣọ àṣírí kẹ́ ẹ fi bò wá, ẹ má má jẹ́ kójú tì wá. Mo sọ débi ọ̀rọ̀ lọ́jọ́ kan pé bẹ́yìn bá ń gbọ́ wa tẹ̀dẹ̀ ní lọ́kàn láti rò pé ah, ipa wo mo wá lè kó nínú àjọ̀dún ọdún 5 tí QH Radio tí wọ́n fẹ́ ṣe ìbáyìí.
Ẹ̀yin náà ẹ lè sáré fún wa, ẹ lè má ní kẹ́ẹ̀dẹ̀ lẹ́ni tó nílẹ̀gbẹ̀ẹ́. A tún máa repeat ẹ̀ lénìí. Níjọ́ yẹn, a pe àwọn èèyàn mẹ́ta kan ayé gbẹ̀ngbẹ̀. A máa fi àsìkò yìí ké sí Alájà Bùnmi, grandma àwọn boys, Ipe bí ẹ ṣe máa ń dúró tì wá tán lórí show yìí, ẹ bá wa wo ọ̀nà wo lẹ́ gbà tí à ń wo lẹ́ bá wa gbé sí létí tí wọ́n sì ràn wá lọ́wọ́ tínú wa ó dùn.
One.
Owó tá a nídìí tó wà lẹ́pọ̀ o. Mo dẹ̀ mọ̀ pé bá Alájà Bùnmi, bí ìròyìn bá ti dọ́dọ̀ wọn, mọ̀ pé Alájà Bùnmi ò ní dójú tì wá. Wọn ó ti mọ bá wa ẹ̀ ń pa bí agbẹnusọ wa ní ẹ jẹ́, wọn ó ti bá wa pe àwọn èèyàn jọ. Senior prophetess Mama J, àwọn mẹ́ta tá a kọ́ fẹ́ pè nìyẹn. Mo tún fẹ́ repeat ẹ̀ lẹ́nìí. A ti nídìí ìrànlọ́wọ́ yín báyìí o, torí pé kínní yìí ó ti wọnú, ó ti wọnú, ó ti àti in fact, àsìkò tó yẹ ká ti ṣọ̀pọ̀lọpọ̀ nǹkan ti kọjá, ó ti fẹ́ máa bà wá lẹ́rù. Grandma àfin àpè àwọn náà jọ náà ṣe rí gbòbá di ní ọjọ́ Monday, á tó pé àwọn èèyàn mi tó ẹ̀yin lè má ní kẹ́ ẹ wo àwọn wo lẹ lè bá wa sáré tọ̀ pé kán bá yín dúró tì wá, ojú ò má gbọ́dọ̀ tì wá o. A kì í pé ẹ káàbọ̀ sórí ètò ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ kí àwọn aráalé, tẹ́ ẹ bá kí ẹ tán, ká polówó ọjà.
A kí gbogbo ilé wípé a kú ọjọ́ tòní. A kí wá pé ó tó jọ́ mẹ́ta díẹ̀ o. Bó o ní, bó o ní iṣẹ́ o, bó o ní ilé, bó o ní gbogbo bí tá a wà. A tún ti dé sórí ètò yín, ètò wa, ètò Current Affairs. A kí gbogbo yìí bàbá wa pátápátá o. A kí ẹ̀yin màmá wa o. A kí gbogbo etí tó ń gbọ́ wa àti gbogbo ojú tí ó máa wò wá ní orí YouTube náà wípé a kó àsìkò ọjọ́ tòní. A tún ti dé o, bá a tún ṣe máa ń dé, a tún ti kó dé bá a tún ṣe máa ń kó dé o. A kí yín pé ẹ kú ìfẹ́ tí ẹni sí wa lẹ́ẹ̀kan sí lágbára Ọlọ́run bá òkè Ọlọ́run nípa náà fi àárín wa.
Àmín.
Bí ìbọn lágbájú lórúkọ tèmi ṣogbó yẹn mọ̀ sí ayé bọ̀ bá tún ti dé bá a ṣe máa ń dé lẹ́ẹ̀kan sí.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká kọ́kọ́ kí gbogbo àwọn tí ó ti wọlé sórí ìlà. Tá a bá ti wá kí yín tán, ká wá wọlé sínú agbami ètò. A kí ẹlẹ́gbọ́n àgbà international, Mr Ayékòótọ́.
A kí wọn.
A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Ah, Alájà Bùnmi gan tiẹ̀ ti wọlé, kọ̀pẹ́ tá a sọ̀rọ̀ wọn tán làlájà Bùnmi bá wọlé sórí ìlà. Ẹlẹ́gbọ́n àgbà international, a kí yín pé káàbọ̀, Mr Ayékòótọ́. Bákan náà la kí grandma àwọn boys, Alájà Bùnmi. A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Ọmọ jagun láti Libya, a kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀ sí orí ètò. A kí mọ́mì wa, Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Canaanland láti Èkó, pé káàbọ̀ sí orí ètò. Mr Moses D1 láti France, A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò bákan náà.
A kí wọn.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn, kò tí ẹ̀sẹ̀ tí èsì èèyàn jàǹkànjàǹkàn náà, gbogbo yín náà lè yàn jàǹkànjàǹkàn. A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò ilé kan sí i. Bákan náà, bá a ṣe ń wọlé sórí ètò current affairs, a kí Alájà Ọmọbọ́lá Bilikis pé wọ́n káàbọ̀ sí orí ètò láti Amẹ́ríkà.
A kí wọn.
A kí yín pé káàbọ̀. Current affairs náà lè tó tẹ́ ń gbọ́ yìí. A kí gbogbo yín pé káàbọ̀. Báwọn èèyàn bá tún ṣe ń wọlé sórí ìlà, a máa fi tó yín létí. Ẹ já sáré polówó ọjà ayé gbẹ̀ngbẹ̀. Tá a bá ti polówó tán, àwọn nǹkan tá a gbé wá, káwa máa yọjẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ já kọ́kọ́ délé iṣẹ́ OEA, à ń bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀.
Cancer skit ó ṣiṣẹ́ fún cancer. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù 10 ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù 10 ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151 659, +233 554 151 659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Tó ó dọwọ́ Ọlọ́run. Bá a bá ti play ìpolówó wa báyìí, ẹ̀rù máa ń bà wá ni pé àfìgbà tán fáǹsì kọ̀ tó ń kálukú kọ̀ tí wọ́n sọ́pọ́ọ̀tì wa o, a máa mọ̀ pé eléyìí tó dáa òun lọ́lọ́run á ṣe. Ayé gbẹ̀ngbẹ̀ A ti kí àwọn èèyàn, ẹ já lọ kí ìyá ẹgbẹ́ wa.
Alhaji. Bẹ́ẹ̀ni.
Ká lọ kí mọ́mì yín kára yín lè fúyẹ́. Ẹ jẹ́ ń kí mọ́mì yín kára yín lè fúyẹ́.
Ara mi ò tẹ wúwo tẹ́lẹ̀.
Kọ àwò tá a bá ní mọ́mì yín kọ́ ni wọ́n ìṣèkọ́lẹ̀ mọ̀ pariwo lérí wẹ̀ lórí bí mọ́mì yín ni wọ́n kìnnì kan ṣe kìnnì kan o, ẹ̀yìn ò ṣe kìnnì kan ní o.
Ẹ ti ń pín ọ̀rọ̀ ẹlẹ́fẹ́ lọ kí wọ́n ni.
Ẹ ẹ mo sọ pé báwa bá kí wọn tá a wà ní mọ́mì yín.
Ẹ tún wá sọ pé tẹ́bà ní mọ́mí wà ní.
Ẹ bá àwọn ẹ complain.
Bẹ́ẹ̀ sọ́nà gbogbo ayé mọ̀ pé yà wà ní.
Àwọn ayé wo ní mọ̀ pé ìgbà tí ìpá àwọn ayé ló sọ.
Ẹ̀yin lè kàn fẹ́
Àwọn ayé ló sọ báyìí lọ́ọ́ bá orí o.
Èmi kọ́ mo sọ o.
Akíyà ẹgbẹ́ wa pẹ̀kú àsì ẹkú dédé àsìkò yìí.
Bẹ́ẹ̀ni.
A kí matron wa, a kí ìyá rere, a kí ọba obìnrin Àrẹ̀mọ́lẹ́kùn of QH Radio, a kí Ginger, a kí Precious, a kí Lọ́lí Mama ipe wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Bákan náà là ń kí mọ́mí yín pé wọ́n kú ọlùdé tí wọ́n ń ṣe lọ́wọ́. Mọ́mí yín ń ṣọlùdé lọ́wọ́ ní kí ló kọ ìlú ìmọ̀ tiẹ̀ sápá lórí ńgbà míì, Jamaica.
Nígbà tó yẹ líbi àwọ̀ ọmọ.
Mọ́mí yín ń ṣọlùdé lọ́wọ́ Jamaica.
Lọ́wọ́
Bí ẹ ṣe ń fò lórí omi ni wọ́n ń wọnú omi ni wọ́n ń lọ káàkiri. Akílọ́lì màmá pé wọ́n kú dédé àsìkò yìí. Bákan náà wọ́n kú ọlídé ní gbogbo Jamaica, gbogbo jàmújàmú.
Wọ́n bi wá pé ibo ni káwọn lọ, àwa la
Ẹ̀yin lẹ mú Jamaica.
Bẹ́ẹ̀.
Ah, ṣé kò àyẹ̀kẹ́ mú Ghana fún ibi?
No.
Ghana lọ ẹ̀kẹ́ mú fún.
Ẹ pé mo lọ sí Jamaica, so mo wo bẹ́ẹ̀ bó ṣe rí, máa ń pè wẹ́ jẹ́ kí n choose bẹ́ẹ̀ fún mọ́mí wa kí wọ́n lọ síbẹ̀.
Ọ̀dà. Ọ̀dà, àwọn ọ̀rọ̀ tẹ bá ṣàfẹ́ pa lónìí, ẹjọ́ já àwọn ọ̀rọ̀ tí apá Ọlọ́run ọkà.
Ṣé nígbà tí mò ń sọ̀rọ̀ aṣọ ẹbí wa nígbà wọn ìpín ìgbà tá a fẹ́ ṣòkú grandma wa,
Ṣe rí Ọ̀rọ̀ Ń bọ̀, ń bọ̀, ọ̀rọ̀ ọjà ń bọ̀, ń bọ̀, ọ̀rọ̀ Jamaica tẹ́ sọ yẹn, nígbà ẹlẹ́ẹ̀dẹ́ Jamaica, ẹ wá lọ wò pé ṣé bí ní kí mọ̀mọ́ ó lò àbí?
Kò mọ̀ ṣé kò mọ̀ dàbí irọ́? Ṣé kò dàbí irọ́, Aláàjì? Yes.
Ẹ̀yin kọ́kọ́ lọ wo bẹ̀, ẹ̀yin kọ́kọ́ lọ wo ibẹ̀.
Ah, ṣé kí n kàn jẹ́ kí wọ́n wá lọ síbi tí No, ah.
Ṣé ẹ fò lọ lójú oorun ni àbí lójú ayé?
Ah, ṣé bí mo fly lọ ẹ plane, mo gbé flight lọ bẹ̀ ni.
Ok, ó ti yé mi.
Mo lò 3 days pé àjẹ́ wo bí tí wọ́n mi lè lò ń bẹ́ o.
Ah, ṣé ẹ ṣe 3 weeks lẹ́lẹ̀ ló ń 3 days ni.
No, 3 days.
Ah,
àti bí o bá wà òkè, màmá ẹ má lọ bẹ̀ o.
Ah, ó ti yé mi. Ó ti yé mi. Ìyàlè rí wa, ẹ sáà sọ mi kalẹ̀, ẹ sọ mi kalẹ̀. Irọ́ àní ẹ dúró ọ̀hún. Ìyàlè rí wa, ẹ bá ti débẹ̀, ẹ tẹ pépé, ẹ wá trafficate.
Alájẹ, ẹja ṣètò.
Kẹ ẹ sọ mi kalẹ̀, ìyàlè rí.
Tó mọ́ ń dùn mí ni pé ẹ ìgbà mi gbọ́.
Báwo ni ṣe àgbà yìí gbọ́ nígbà ẹ bá mú irọ́ dání báyìí tẹ́ ẹ sì fẹ́ fi báyé olúwa ẹ̀ jẹ́?
Alájẹ, yìí ti fi jọ yín lójú lónìí lẹ́yìn ètò. Ṣe mi pé mo ti book flight pé mo ń lọ sí Èkó, ṣe mi pé ò ibo wà lọ́sùn lọ́la, mo dẹ̀ gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Ẹ̀yin náà mọ, Alájẹ.
Èmi ọmọ, ẹ dákun.
Ẹ mọ̀ jẹ́ Alájẹ, Ẹ mọ̀ jẹ́ káwa rẹ lè mọ rí i pé à irú la ibò mọ̀ wá ń pa fàlàjì báyìí.
Ẹ dákun ẹlòmíì. Ẹ dákun ẹlòmíì, èmi ọmọ. Àwọn tí Láti gbà wọn tí àwọn tí mọ, ẹnìkan pè mí jọ kan.
Màá sì dé jọ Sunday, tẹ́yìn náà mọ̀.
Èmi ọmọ o.
Ẹ mọ̀ rìn àjò mi, Alájì.
Èmi ọmọ rìn àjò yín o. Ẹnìkan pè mí jọ kan, wọ́n ní, "Ah, kí ló kọ brọ́dà mi yìí o? Ẹ brọ́dà mi tó máa ń parọ́ yìí." Mo láyé bọ̀bọ̀.
Alájì, àtijọ́ Monday tí ẹ tẹ́ ẹ ti gbóhùn mi lórí ètò tí ń wà, ṣé ẹ mọ̀ bí tí mo travel lọ?
Ẹ ah ah, ṣé travel ni?
Láàrin mi àti Alájì.
Ẹnu tó wú bọ̀m̀bọ̀. Ṣé travel ni?
Oh, Alájì.
Ẹ ṣe ẹ ṣàfẹ́jà sọ tó ṣẹlẹ̀.
Alájì, ṣé bí mo ṣe wà tí mo wá wí pé mi ò lè gba treatment in Ghana, mo dẹ̀ lọ sí airport, mo dẹ̀ check in.
Ẹ bá lọ Jamaica. Pẹ̀lẹ́ bá tún lọ Jamaica lọ gba.
Alájì.
Tó ẹ̀yin èèyàn, ẹ ṣàforíjà yìí bọ̀bọ̀ tó àwọn ọ̀rọ̀ ìtì
Bẹ́ẹ̀ tí ìjọba bàbá tẹ̀wọ̀n sí dàgbà, Alájì, kí rẹ ẹ wá bá dúpẹ́, ẹ̀ tún ní mò ń parọ́ náà ní àná.
Èyí ẹ bá fojú rí yẹn, ìyẹn ò nídìí pé irú yẹn ò ní rọ́nù.
Mi gbọ́dọ̀ mọ mú yín, ṣé màá mọ mú yín lọ sí airport pé mò ń travel ní, Alájì?
Ńgbẹ́ bá ṣáàdì, ẹ ṣàfihàn kẹtẹ, ó dà, boarding pass mi rèé o. Òun ní Bẹ́ẹ̀ ni.
Ṣé tí máa di ẹrù sí traveller tí máa fi ẹ̀yìn kọ́ tí mo snap pé ẹrù mi rèé o sí bá rẹ̀ náà.
Ẹrù tẹ́ ń gbé lọ Kumasi. Ẹ̀yin aráalé, fáfàní ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣẹ̀ wọlé sórí ìlà, oríṣi àwọn ọ̀rọ̀ bíi mẹ́ta òun la mú wa tá a sì fẹ́ yànnàná lẹ́yìn kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, déédéé bó bá ṣe rí ní apá ọ̀dọ̀ oníkálukú. Mr Seun, ẹ káàbọ̀ sórí ètò. Akí Mr Seun pé káàbọ̀ sí orí ètò, ìyẹn jagun jagun wa. Ìròyìn alákọ̀ọ́kọ́ ni pé níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti máa ń ja gídígbò, tí wọ́n máa ń ja ìjà ẹ̀sìn, ẹ jẹ́ kí kọ́kọ́ kí gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé káàbọ̀ sí orí ètò ilé kan sí pé iléeṣẹ́ QH Radio òun lè ń gbọ́. Accra la wà ní orílẹ̀-èdè Ghana. Current affairs òun náà lè tò eléyìí tẹ̀ ń gbọ́. Quadri Hamzat ló kọ mi. A sọ fún pé ẹ jọ̀ọ́, ẹ follow wa lórí Instagram bẹ́ẹ̀ ṣe ti follow wa lórí Facebook. Ẹ̀yin tẹ́ ẹ bá ti follow wa lórí Instagram, ẹ follow wa lórí Instagram wa bẹ́ẹ̀ ṣe ti follow wa lórí Facebook àti lórí YouTube. Lórí Instagram, the same orúkọ tó wà ní Facebook náà ló wà ní Instagram, Quadri Hamzat. Ẹ follow ẹ, ẹ rí eléyìí tó jẹ́ pé background rédíò wa ẹni ó ní òun ní kẹ́ bá wa follow, Quadri Hamzat lórí Instagram. Ẹ ṣeun. Ọ̀rọ̀ àkọ́kọ́ tá a mú wá, a ti sọ tẹ́lẹ̀, a tún máa tún sọ fáfàní ẹ̀yìn tó yẹ pé ẹ ṣẹ̀ wọlé sórí ìlànà. Níbi tọ́pọ̀lọpọ̀ yẹn ti máa ń ja ìjà ẹ̀sìn, níbi tí mùsùlùmí ti máa ń bú kìrìsìtẹ́nì, tí kìrìsìtẹ́nì á máa bú mùsùlùmí pé ẹ̀sìn oníkálukú dáa, ibẹ̀ la mọ̀ ti rí pásítọ̀ kan tí wọ́n ló jáde. Pásítọ̀ tá à ń sọ yìí, òun gangan fúnra ìlú dá ìjọ kan tí wọ́n ń pè ní Image of God Evangelical and Prophetic Ministry. Ẹ̀ tá à ń sọ yìí ló dá ìjọ yẹn sílẹ̀, tó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ tí wọ́n pọ̀ rẹpẹtẹ. Orúkọ rẹ̀ Ọlábànjọ Felix Gold òun ló ń jẹ́. Ó sì wá jáde ló bá kéde wípé òun ti kúrò nínú ẹ̀sìn kìrìsìtẹ́nì o, ó lóun ti di babaláwo báyìí, òun ti wà ní ẹlẹ́sìn ìbílẹ̀. Ọ̀gbẹ́ni Gold ó sọ pé kódà gan níbi tó lè dé, ó lóun ti yí orúkọ òun padà kúrò ní ti kìrìsìtẹ́nì tóun jẹ́, ìyẹn Felix, ó lóun ti padà di Ifá Wámirí bó ṣe ń sọ̀rọ̀ yìí. Àwòrán Olódùmarè ó ló wà lára orúkọ òun, ó lóun ti wá di babaláwo onífá bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wò tí wọ́n sọ pé kí ni nǹkan tó fà á tó fi rí bẹ́ẹ̀. Ní ìròyìn wá ṣàlàyé lọ́wọ́ ìsàlẹ̀ pé ẹ tó jólùdásílẹ̀ ìjọ Image of God, And Evangelical Ministry, Ọlábànjọ Felix, wọ́n ló ti kéde pé òun ti wà nú ẹ̀sìn ìbílẹ̀ báyìí. Ọ̀gbẹ́ni Gold tó jẹ́ pásítọ̀ tẹ́lẹ̀, òun ló kéde lórí fọ́nrán kan, fídíò gan ni, tó dẹ̀ fi sórí ayélujára, tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ èèyàn ti kọ́pì ẹ̀, wípé ó ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, òun ti yí ọkọ̀ òun padà sí Ifáwámirí, àwòrán Olódùmarè. Ó ní Ifáwámirí tóun wá ń jẹ́, òun kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ olúwo fún òun, ìyẹn bàbá Ẹfúàpè Olúṣẹ́gun Ọlátúnjí, tó jẹ́ àràbà ìlú Ìṣàrà Rẹ́mọ nípínlẹ̀ Ògùn. Ọ̀gbẹ́ni Ifáwámirí ó lóun ò ní ṣe aláìdúpẹ́ lọ́wọ́ àwọn ọmọkùnrin méjì tí wọ́n jẹ́ àràbà Ìṣàrà Rẹ́mọ, Fáṣẹ́gun àti Fáwálé, fún bí wọ́n ṣe ń tọ́ òun sọ́nà. Mo tún dúpẹ́ lọ́wọ́ Fátósìn Àrígbèdè tó jẹ́ aṣáwo ti ìlú Ìṣàrà Rẹ́mọ bákan náà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ awo pátápátá tí mo bá ní ibẹ̀. Mi ò ní ṣaláì dúpẹ́ lọ́wọ́ wọn, pàápàá jùlọ fún bí wọ́n ṣe fààyè gbà mí tí wọ́n sì tẹ́wọ́ gbà mí tọwọ́ tẹsẹ̀. Ìfáwámirí òun ló sọ bẹ́ẹ̀ o. Ìfáwámirí tó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ̀tàn lásán ńlọ wà nínú ẹ̀sìn àjòjì eléyìí táwọn òyìnbó tí wọ́n mú wá sí ilẹ̀ aláwọ̀ dúdú. Ó ní káwọn èèyàn kí wọ́n má tẹ̀lé ẹ̀sìn yẹn mọ́. Ọ̀gbẹ́ni Ọlábànjọ tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Image of God Evangelical and Prophetic Ministry, ó sọ pé àwọn ẹlẹ́sìn àjòjì, ó ní wọ́n kàn ń tàn wá ní o. Ó lóun fẹ́ fi yé yín pé ìṣẹ̀ṣe òun gangan làgbà. Fún ìwọ náà tí o bá wá fẹ́ wọ igbódù tàbí tó bá fẹ́ tẹ ifá, àbò fẹ́ béèrè lọ́wọ́ irúnmọlẹ̀, ó ní òun fẹ́ sọ fún, àbò fẹ́ bá ifá ní gbólóhùn tàbó fẹ́ mọ bí ọ̀rọ̀ ayé rẹ̀ ṣe rí, ó lóun fàsìkò yìí sọ fún ọ pé kẹ́ẹ̀kan sí bàbá Ẹfú Àpè tó jẹ́ Olúṣẹ́gun Ọlátúnjí, àràbà ti ìlú Ìṣàrà. Kò jẹ́ bí ọ̀rọ̀ tí pásítọ̀ sọ ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Bóyá ká mọ mọ́rọ̀ náà lẹ́yẹ kọ̀ọ̀kan kọ́mọ́ bá di pé yóò wà lọ́rùn.
Wọ́n dà pé yín gan ń wàásù.
Ah, ṣé bí mo ṣe ń sọ jáde yẹn?
Ẹ̀ ń wàásù ni.
Ìwàásù ló jọ.
Ẹ tún pa ẹ wá tọ̀nà sọ̀rọ̀ pé fún wọ́n dà pé fún àǹfààní ẹ̀yin tí a fẹ́ darapọ̀
Ah ah, bó ṣe wà nú ẹ̀ ní. Ok, ṣé pé ìfọ́ọ̀mù ìpolówó ọjà ló gbé jáde?
Ìpolówó ọjà ni o.
Ah, bó ṣe wà ń bẹ̀ nú ròyìn lèmi ṣe kà á.
Ó yẹ wọ́n sanwó ìpolówó ọjà.
Ṣáwà ayọ́kù òní.
Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi Aláàjì.
Mo fẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ bí ọ̀rọ̀ pásítọ̀ abá ti kú mbẹ́, á bọ̀ sí ìpele eléyìí tó bá tó ṣẹ́kù.
Ọ̀rọ̀ pásítọ̀ tí amújáde yà Aláàjì, kò yẹ kó yà wá lẹ́nu, kò dẹ̀ yẹ kó jẹ́ tuntun sí wa, nítorí pé bílẹ̀ ṣe ń ṣú tílẹ̀ mọ́ lára wọn tí wọ́n ń convert láti ẹ̀sìn mùsùlùmí lọ sẹ́sìn Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ náà là ń rí àwọn tó ń convert láti ẹ̀sìn Kìrìsìtẹ́nì lọ sí ẹ̀sìn mùsùlùmí.
Lọ sínú ẹ̀sìn mùsùlùmí.
Bẹ́ẹ̀ la a sì mọ̀ wípé ẹ̀sìn mẹ́ta la mọ̀ dájú pé wọ́n ń ṣe jù bẹ́ẹ̀ lọ Nàìjíríà, ṣùgbọ́n mẹ́ta tó dá wa lò tó popular náà ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì, mùsùlùmí àti ẹ̀sìn ìbílẹ̀.
Tó popular jù. Ẹ̀sìn ìbílẹ̀.
Ohun tó jẹ́ ìyàlẹ́nu fún mi, Aláàjì, ni pé bóyá ẹ̀sìn ni àwọn olórí ẹ̀sìn, àwọn olùdarí ẹ̀sìn bí àwọn pásítọ̀, àwọn ìmáàmù, àwọn àfa, bóyá sì ni wọ́n máa kọ́gbọ́n wípé bí wọ́n ṣe ń bẹnu àtẹ́ lu ẹ̀sìn àbáláyé lójú tàwọn, àwọn ló bóyá pé àwọn ń bàjẹ́ àbáwọn bẹnu àtẹ́ lu ni, ṣùgbọ́n ó wá dàbí pé ẹ̀ ń polówó wọn ni.
Ṣé pé dìmọ̀ bí wọ́n bá ṣe ń kọ̀ǹdẹ́mù wọn bí ìgbà tí wọ́n tún polówó wọn ni.
Wọ́n ń polówó wọn ni láì gbowó owó advert ni. Torí kí ló tó ń sọ bẹ́ẹ̀, Aláàjì? Ọdọọdún, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi Ọ̀ṣun Òṣogbo ṣàpẹẹrẹ. Ọdọọdún tá a bá ṣọdún Ọ̀ṣun Òṣogbo, Aláàjì, àwọn ọ̀dọ́ tí wọ́n ń pọ̀ níbẹ̀.
Níbi ọdún Ọ̀ṣun Òṣogbo.
Ọ̀ṣun Òṣogbo mo fẹ́ fi kọ́kọ́ ṣàpẹẹrẹ. Láyé ìgbà kan, Aláàjì, àwọn ọ̀dọ́ gan máa ń tijú pé ẹ̀rí wọn níbi tá a ti ń ṣe ìṣẹ̀ṣe.
Wọ́n á kún ṣọ́ọ̀ṣì lọ rẹpẹtẹ ní nígbà náà lọ́hùn-ún àbí bíi àsálátù.
Ṣọ́ọ̀ṣì ní àti àsálàtù. Ṣùgbọ́n ní ìsìn, Aláàjì, ìṣẹ̀ṣe làwọn ọ̀dọ́ wà ní ìsìn. Tẹ́ bá rọ́wọ́ wọn, ẹ̀rí lẹ́kẹ̀ṣẹ̀ṣe ń bẹ̀, wọ́n á fi bò mọ́. Nígbà tó jẹ́ wípé àwa pásítọ̀, àwa àfa, àwa imam, àwa ni dẹ́pútì Ọlọ́run. Àwa lamọ̀tọ́ lọ́n fẹ́, àwa lamọ̀tọ́ lọ́n fẹ́, àwa lámọ̀ kọ̀ndẹ́mù eléyìí, lámọ̀ kọ̀ndẹ́mù tọ̀hún. Ó lójú ibi tẹ́sí rí àfa àbí pásítọ̀ tí wọ́n píríṣì wípé lọ́nà business level fáwọn ọ̀dọ́ wípé tẹ́ bá fẹ́ ṣòwò, tá a fẹ́ jèrè o, ẹ lè fi yé báyìí bẹ̀rẹ̀ owó tẹ́ ẹ fi ní máa jalè.
Tẹ́ ẹ̀ fi ní máa jalè.
Àní gbọ́ gbogbo yẹn.
Ẹ sì rí ọ̀pọ̀lọpọ̀ church, Aláàjì, Ọlọ́run dáríjì mí tó bá dàbí ẹ̀ṣẹ̀, business ni wọ́n ń ṣe nísìnyí.
Ní ọ̀pọ̀lọpọ̀.
Ẹ mọ̀ lọ́pọ̀lọpọ̀ ilé ìjọsìn, wọn á kọ́ bí ẹni pé factory ni. Wọ́n á kọ́ ilé ìjọsìn tí ó ga kalẹ̀. Ẹ mọ̀ láwọn olórí ìjọ, àwọn adarí ìjọ, ọkọ̀ ńláńlá, ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì náà ń lò. Ẹ lọ wọ àwọn ọmọ inú ìjọ, ìyà ń jẹ wọ́n. Mélòó nú àwọn olórí ìjọ ni wọ́n ń ṣàánú àwọn ọmọ ìjọ? Ó kọ́ wa dàbí pé àwọn olórí ẹ̀sìn wọ́n kàn ń fa àwọn ọmọ ìjọ wọn fi ń pawó ni. Olóṣèlú wa dàbí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ojú wọn ti ń là, ibi tó wá ń là sí ni pé wọ́n ń padà sí ìṣẹ̀ṣe.
So àwọn èèyàn ń padà sínú ìṣẹ̀ṣe.
Alájí, ká má parọ́ tara wa jẹ. Ó yẹ káwọn tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe tó bá ń ṣọdún lọ́dọọdún, ó yẹ kó máa dínkù ni, wọ́n ń lé sí ní, Alájí.
Nítorí ẹ̀ fi di pé ìjọba gan ti ń fún wọn ní ọlùdé.
Ọlùdé.
Ọjọ́ tí wọ́n mọ̀ ṣàyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe.
Bẹ́ẹ̀ náà là ń rí níbí, Alájí. Ìjọwọ́ la gbọ́ orí lórí fọ́nrán àbí pé a gbọ́ pé oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe lóṣogbo, wọ́n ń bá àwọn oníṣẹ̀ṣe Oǹdó jà, àbí àwọn oníṣẹ̀ṣe nílé Ifẹ̀ o, wọ́n ń bá àwọn oníṣẹ̀ṣe ní Ẹ̀ẹ́dẹ̀jà.
Kò kọ́ mọ́. Kò mọ̀, kò kọ́ mọ́.
Àgbórí. Ṣùgbọ́n àwa tá a sọ pé Ọlọ́run kan náà là ń sìn, ojoojúmọ́, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ní Christian àti Muslim ń jà. Ǹjẹ́ lórí kíni? Gbogbo tó kálukú bá gbàgbọ́ lé lórí, ẹ máa ṣe ẹ̀sìn yín lọ́tọ̀ọ̀tọ̀ kí àlàáfíà lè wà. Á rí lẹ́nu ọjọ́ mẹ́ta, Aláàjì, bóyá ní Kánò ni, tí àfa àgbà kan tó ń preach wípé táwọn Christian bá fẹ́ Muslim Muslim ticket, pé òun tó bá gbà làwọn ò fún wọn, èsì làwọn ò jẹ́ kí àwọn fẹ́ jẹ́ káwọn Christian mọ̀ pé Muslim ló ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó dẹ̀ káwọn ìjọba kí wọ́n take action lórí ọ̀rọ̀ yẹn, torí pé irú ọ̀rọ̀ yẹn ló máa ń dá wàhálà lẹ̀. Ǹjẹ́ oníṣẹ̀ṣe kó jáde kó sọ pé á jẹ́ kẹ́mẹ́ pé àwa la kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀sìn àbáláyé kan tó gbẹ̀sìn Kìrìsìtẹ́nì àbí mùsùlùmí dé? Ẹ̀ní gbọ́ lẹ́nu oníṣẹ̀ṣe kankan.
Àwọn ìsábà sọ.
Ṣùgbọ́n Christian àti Muslim, àwọn ni deputy Ọlọ́run, àwọn ni gbákejì Ọlọ́run. Àwọn náà mọ orí bẹ́ẹ̀ni tọ́lọ́run sùn sí, àwọn náà mọ yàrá tọ́lọ́run sùn, àwọn náà mọ tó jẹ́ṣẹ̀ àti tí ò jẹ́ ẹ̀ṣẹ̀. Kí wọ́n padà sórí ẹni tá a sọ wípé ó padà di onífa, Alájì táwa trace wọn tàn dáadáa, bóyá ibi tán bí sí tó ti jáde náà nìyẹn. Bẹ́ẹ̀ ni, bóyá ibi tí ó ti jáde, bóyá ilé tó ti jáde náà, bóyá tán ń bọ́ lé wọn nìyẹn. Lóòótọ́ olórí ẹ̀sìn ìjọ ni, ṣùgbọ́n tó dẹ̀ rí i pé Aláàjì ṣe rí bí ọkùnrin bó ṣe padà tó lòun di Ifá wa rí, èmi wọ́n ta sọ̀nù lọ, èmi Ifá wa wọn rí. Aláàjì, èmi láìkì ẹ̀ bẹ́ẹ̀, mo fẹ́ràn kan ṣe ju kí wọ́n máa ṣe olórí ẹ̀sìn Kìrìsìtẹ́nì kí wọ́n máa ta àwọn ọmọ ìjọ lọ.
Ok, ọ̀rọ̀ fẹ́ dàbí ọ̀rọ̀ ọba sí ọba sọ́ba kí náà ń pè ọba Solomon.
Ọba Solomoni.
Ṣé ẹ̀kọ́ náà bó ṣe níjọ́ngbà kan nìyẹn kó tó di kó jáde tán tó fi tó gbẹ́sìn ìbílẹ̀ jáde.
Aláàjì, ìtẹ́ni yìí ṣe.
Ok, ìtẹ́ sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ló jẹ́ pé pásítọ̀ làwọn fi bójú, ṣùgbọ́n babaláwo ni wọ́n ní kọ̀rọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ń wọ, sorry to say, ọ̀pọ̀lọpọ̀ ń wọ garment white, ṣùgbọ́n ìtàn ń ṣe ní abẹ́nú, Aláàjì, ẹ̀jẹ̀ náà dà sí ara. So ibi tí ó fi mú ẹni yìí tí ó fi wájú ló ń jẹ́ olórí ìjọ láti ṣe àwọn èèyàn lọ́nà, Aláàjì, nígbà tó sì padà sí ẹ̀sìn Ifá rẹ̀, ó better ju kó ṣe àwọn èèyàn lọ́nà lọ, Aláàjì. Òun kálukú ló ní entitled sí ohun tó yẹ kó máa sìn. Òun kálukú ni.
Jésù ó better ju kó máa pe lórúkọ Jésù.
Kó máa pe lórúkọ Jésù.
Kó dẹ̀ jẹ́ pé tán bá close, ọ̀tọ̀ ní nǹkan tó ń lọ bọ́.
Ọ̀tọ̀ ni tó lọ tó lọ ń ṣe. Ok, ẹ jẹ́ ká sọ pé olórí ìjọ ni, tó bá tó wá ṣe Sunday service tán, tó bá dé ìrọ̀lẹ́ àbálẹ́, ó lọ sí ibi tó ti ń ṣe Ifá.
Tó ń lọ ń tọ́pọ̀lá.
Ó lọ ń tọ́ sẹ́nu. Kí ni ìṣòwò àgbéjáde yìí pé a wọ́n ká pásítọ̀ bá bẹ olórí ìjọ Tó ti ń bọ Ògún.
Wọ́n ká pásítọ̀ kan mọ́ ibi tó ti ń bọ Ògún.
Á sọ wípé kí ló tẹ́ni ń ba iṣẹ́ Ọlọ́run jẹ́?
Ah, èèyàn á sọ bẹ́ẹ̀ o.
Ṣùgbọ́n nígbà tó lọ chúùsì pé ìyẹn tó ń fẹ́ rí, tó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó initiate òun, ó dáa ju pásítọ̀ àbáfà tá ń daṣọ lọ́wọ́ ń bora tá dẹ̀ ń parọ́ lọ. Torí pé tá a bá wo orílẹ̀-èdè Nàìjíríà lónìí, Aláàjì, Ẹ̀sìn ń ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́.
Ah, ó dẹ̀ ń ba nǹkan jẹ́, torí bí ẹ sọ̀rọ̀ tẹ́ ẹ̀ parọ́, ọ̀pọ̀lọpọ̀ ń fẹ̀sìn bojú ni.
Ẹ̀sìn Bẹ́ẹ̀ni.
Àáfàá lẹ́lòmíì, pásítọ̀ lẹ́lòmíì, ṣùgbọ́n tẹ́ bá dé abẹ́ aṣọ wọn, gbẹ́rẹ́ tí ẹ bá ń bẹ̀.
Alájí, ẹ ti òǹdè tí a bá ọ̀rọ̀ tí ó mọ jáde lẹ́nu wọn lábẹ́ aṣọ àwọn ìgbésẹ̀ tó ṣe preach tán lórí pulpit lélẹ̀.
Àwọn á ní ẹ fi wọn á ní aláyé ti kú bẹ́ẹ̀ ṣe ń sọ.
Tó Alájí, ẹ̀sìn ló ń ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Ẹ̀sìn ní ẹ̀sìn ò jẹ́ kí a lè sọ tòótọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó lójú pásítọ̀ tẹ máa rí àbí àfa tí ó sọ wípé ìjọba orílẹ̀-èdè o, ara ni àwọn èèyàn, kàkà bẹ́ẹ̀ tí ó sọ òótọ́ ọ̀rọ̀.
Tí ó dẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀. Wọ́n máa praise wọn ni.
Kàkà bẹ́ẹ̀, wọ́n máa praise wọn ní, Alájí.
Wọ́n máa praise wọn ni pé kán lè bá fún ọ náà ní nǹkan kan.
Kàkà bẹ́ẹ̀, ẹ mọ̀ ní pásítọ̀ tí ó sọ wípé Tinubu ò ní win election, ṣé wọ́n jẹ́ deputy Ọlọ́run?
Títí ẹni pé kò gbàdúrà fórílẹ̀-èdè.
Gbàwó ẹ gbàdúrà fún orílẹ̀-èdè.
Ó lẹ́tọ̀ àti sọ pé Peter Obi ni ó wọlé, Tinubu ni ó wọlé, àti ẹni tí ó wọlé ò kàn wọ.
Míwà Alájì, tá a bá ní káwọn pásítọ̀ máa gbàdúrà fún orílẹ̀-èdè, orílẹ̀-èdè Nàìjíríà ò ní ìdàdúrà mọ́, Alájì. Ọwọ́ ara wa láàfin yẹ ká fi tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Ṣé wọn gbàdúrà Nàìjíríà lójoojúmọ́ ni, Alájì?
Ah, àkódà.
Ojoojúmọ́ náà ń ṣèsọjí, ojoojúmọ́ náà ń wàásù, ojoojúmọ́ náà ń gbàdúrà.
Iṣẹ́ òru sì ń wáyé lójoojúmọ́.
Ǹjẹ́ ṣó ní pé káwọn oníṣẹ́ bí ká dáṣẹ́ bí dúró ni? Mo ṣe níṣẹ́ ọwọ́ wa ló máa tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Mo wo fídíò kan bí ọjọ́ 2 3 sẹ́yìn, bí Alájí tẹ́ bá rí àwọn flyover kan lẹ́kọ̀ọ́, táwọn dẹ̀ ló ń fọ́ àwọn bíríìjì lábẹ́ àwọn pílà yẹn, wọ́n lọ ń yọ àwọn irin ibẹ̀.
Ah ah.
Wọ́n ti ń kó wọn.
Bíríìjì.
Àwọn flyover bíríìjì Èkó, wọ́n lọ ń fọ́ àwọn pílà abẹ́, wọ́n lọ ń yọ àwọn irin inú ẹ̀, wọ́n fi ń ta, wọ́n ń tà ní scraps, Alájì. Àwọn orílẹ̀-èdè Nàìjíríà náà ni. Ǹjẹ́ sílọ̀ yẹn fẹ́ kúrẹ́lẹ̀ Nàìjíríà dáa?
Ah ah.
Mo yẹ sọ pé àdúrà kan ló kàn fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run ti gbàdúrà orílẹ̀-èdè Nàìjíríà already. Àwa ló kù sí lọ́wọ́ ká fi ọwọ́ ara wa tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe.
Àwa ló kù sí lọ́wọ́.
Alájì, láàrin mi àti ṣe church mélòó ló wà ní China?
Bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí president Traoré àbí nǹkan jẹ́ Burkina Faso kọ́ ló wà.
Bẹ́ẹ̀ni.
Ṣé pé ọ̀rọ̀ tó sọ ó fẹ́ ṣe déédéé tẹ̀ ń sọ nìyẹn o. Ó lóun ò aláwo kí èèyàn sọ pé òun fẹ́ mọ wá dá chọ́ọ̀chì àbí mọ́sìkì lẹ̀. Ó lóun ò fẹ́ lórílẹ̀‐èdè òun mọ́. Ó ní ilé iṣẹ́ nìkan máa dálẹ̀. Ó lóun ò fẹ́ kéèyàn dá chọ́ọ̀chì àbí mọ́sìkì sílẹ̀ mọ́.
Alájì, ẹ̀já wo China, church mélòó náà ń dálẹ̀ China, mosque mélòó náà ń dálẹ̀? Bible production China ní gbogbo àgbáyé lónìí. Alájì, ibi táwọn China ń bá lọ, China fẹ́ lé àwọn product tó ń ṣe mọ́tò gan wọlé nìsín. Ẹja wo production China ní gbogbo àgbáyé lónìí. Mélòó ni wọn lárí tó ń gbé báìbù tó ń ṣe ní orúkọ Jésù, ní orúkọ Jésù? Mélòó ni wọn lárí tó ń sá lọ sí Mecca ní China? Production náà jókòó tì.
Tó jẹ́ iṣẹ́ ajé, iṣẹ́ òòjọ́ tiwọn.
So nǹkan tí President Traore sọ, Alhaji, a máa rí epo rí bákan, ṣùgbọ́n in the next years come, Alhaji,
Ó ní business ní káwọn èèyàn gbé wá.
Ọ̀pọ̀lọpọ̀ Áfíríkà á máa lé country yẹn léré. Nǹkan tó sọ òótọ́ ni, religion will help wa. Ẹni ẹ̀wò recently ní Ghana, Alhaji, bí ọjọ́ bí àìjẹta àbí jẹrin, wọ́n ní pásítọ̀ kan, nígbà tí mo gbọ́ gan, Alhaji, mo wí pé níbo ní ayé lọ, wọ́n ní pásítọ̀ kan bú Prophet Muhammad sallallahu alaihi wa sallam.
Ah, bẹ́ẹ̀ tí ẹ ṣe sọ wọ́n yẹn yóò tó pé ọwọ́ àbòsí ni lẹ wá ṣe bígbà fẹ́ fò, bígbà tẹ́yẹ fẹ́ fò.
Ṣé mo tún wà ń parọ́ ní Alhaji?
Torí pé ẹ kà yẹn nínú ìròyìn, ẹ̀ parọ́ ń gbè pé tẹ́ ẹ rí lẹ̀ ń sọ.
Pásítọ̀ bú Prophet Muhammad, ó ní àwọn àgbààgbà mùsùlùmí kan dìde sí i pé ó yá o, ó bú Prophet Muhammad o, ẹ bá wa arrest yẹ, fine.
Wọ́n yẹ kán tiẹ̀ wọnú òfin pé ṣé téèyàn bá ṣé ọ̀rọ̀ ẹ̀sìn wà ní òfin. Màá tiẹ̀ bí àwọn lọ́ọ̀yà léèrè pé
Wọ́n arrest pásítọ̀ yẹn tó tọ́, Alhaji.
Wọ́n ló bú prophet.
Níbi tó tún wà.
Torí mo ti rí prophet kan tó ń sọ̀rọ̀ ọjọ́ kan, bó ṣe ń bú, mo ti rí pastor kan níbi tó ti ń bú Muhammed. Ó wá ń béèrè pé Nígbà yẹn lẹ fẹ́ arrest òun, ṣé Muhammed jẹ́ family tiyín ni àbí iṣẹ́ yìí ni family tiẹ̀? Mo jẹ́ fẹ́ á bí àwọn agbẹjọ́rò pé ṣé ọ̀rọ̀ ẹ̀sìn, téèyàn bá bú Jésù àbòbú Muhammed, ṣó wà nínú ìwé òfin náà?
Ìgbà táwọn Ìpè kan tó mọ̀ ni.
Ẹ̀hẹ́n, pé ṣó wà nínú sọ̀rọ̀ Jésù àtànábí wà nínú ìwé òfin?
Alhaji wa tàmọ́ ẹnìkan tó wọ́n arrest ẹ̀, àwọn Muslim tí wọ́n ní ká lọ arrest ẹ̀, wọ́n wà police station, wọ́n dẹ̀ ara sí ẹ̀ ni wọ́n ń gbá létí, wọ́n ń gbá lójú.
Ah ah.
Bí òfin ṣe má wọn yẹn náà nìyẹn tí wọ́n mọ́lé pé wọ́n fojú balẹ̀ ẹjọ́. Wọ́n ti release pastor yẹn báyìí.
Wọ́n á wá wo ta gẹ́gẹ́ lórúfin náà méjì nínú gbogbo wọn.
So Alhaji, kí mo fẹ́ fà jáde ní pé kí ló dé tí ẹ̀sìn ó fẹ́ mọ dá orílẹ̀-èdè rú? Wọ́n ti fẹ́ mọ bẹ̀rẹ̀ Ghana náà báyìí. Àwọn kan tí ń jáde lórí social media ẹ̀ káwọn Christian mọ́nà bẹ́ẹ̀ pọ̀, àwọn làwọn ní Ghana o, Muslim ló ní Ghana, àwọn jọ ní ni. Kákọ́gbọ́n lórílẹ̀-èdè Nàìjíríà, ìjà ẹ̀sìn, ìjà ẹ̀sìn ló jẹ́ káwọn bandits wọlé sí wa lára.
Ìjẹ̀sìn èsì ìbímọ rí.
Kò dẹ̀ kí n bímọ rí.
Kì í bímọ rí.
Tábà wo church sì kiri, church ńláńlá tó yẹ ká máa fi produce nǹkan, ìyà ń jẹ ọ̀dọ́, kò síṣẹ́. Gbogbo àwọn pásítọ̀, gbogbo àwọn àfa, àwọn ọmọ imam, Amẹ́ríkà náà wà. Àwọn ọmọ member church, ilé làwọn ń jókòó sí, ilé náà ń jókòó sí. Ẹni tó ń lọ síbi iṣẹ́ láàárọ̀ tó ń ro pé kí mo fẹ́ lọ ṣe o, ẹnìkan dẹ̀ dìde nu mọ́tò, ó dẹ̀ ń preach, ó dẹ̀ ń pariwo.
Ah.
Kì í ṣe pé wọ́n á preach, wọ́n wá jókòó, wọ́n máa tẹ́wọ́ gba owó lọ́wọ́ àwọn nínú àwọn tó wà mọ́ tó wà nù mọ́tò. Ṣé iṣẹ́ Ọlọ́run lè tá à ń ṣe àbíṣe ara wa?
Àbí?
Ṣé iṣẹ́ Ọlọ́run lè tá à ń ṣe àbíṣe ara wa? Tí wọ́n máa ń sọ pé Muslim Muslim ticket, Christian Christian ticket, kò yẹ kó jẹ́ nǹkan tí ó mọ̀ dá wàhálà alẹ́.
Kò tí ẹ kó jẹ́ nǹkan tí ó yẹ kó wá di nǹkan tẹ́jọ́ máa wá torí ẹ̀.
Kò yẹ kó jẹ́ nǹkan tí ó mọ̀ dá wàhálà alẹ́ Nàìjíríà pé Muslim Muslim ticket, ìgbà kan àwọn kan kò dáa.
Inú mi lẹ́dùn pé foundation ẹ̀ wọ́n ti fi lélẹ̀. Tí Christian Christian ticket bá jáde lọ́jọ́ iwájú, tá a bá rẹ̀ tó fẹ́ máa gbó bí ajá pé ẹ̀ gẹ́gẹ́ wọn ni ẹ wá, irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí.
Ó ṣẹlẹ̀ rí.
Àti rí Muslim Muslim, kápẹ́ Christian Christian náà ni yóò bá ṣe tí yóò dáa.
Bẹ́ẹ̀.
Kán jáde kan ṣe kó dáa.
Àbí?
Ọ̀rọ̀ wa kan ń parẹ́ ní mọ́lẹ́rẹ́ ní káàkiri ni ò dáa.
So Alhaji, lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀sìn ò help wa. Mo lè ní láfíríkà gan tó bá jẹ́ Nàìjíríà nìkan ni President Traoré ò ní jáde láti sọ pé ẹ mọ̀ kọ́ ṣọ́ọ̀ṣì, ẹ mọ̀ kọ́ mọ́sálásí sọ́dọ̀ mọ́.
Kò ní sọ bẹ́ẹ̀. Ó ní gbogbo àwọn ọmọ ìlú òun tó ti lọ Saudi tán lọ ń kọ́ kí ó ní kán ya máa padà bọ̀ lé, ó ní kò sáyé kí ya máa fa kí ó.
Gbogbo kí o tó máa lọ kọ́ kọ́ lọ́ mọ́ àfàmọ́ mi nìyẹn ká má fa lórílẹ̀‐èdè o.
Ó ní so ó ló ń prefer business láti wá máa dálẹ̀ ju kéèyàn máa ló fẹ́ dá church lẹ̀ lọ.
Ó kí mo dálẹ̀ ẹgbẹ́ ni. Ẹ̀yin náà wo Nàìjíríà. Alhaji, sorry to say, títà fẹ́ ka Redeem Church nìkan ní Èkó, inú yàrá kọ̀ọ̀kẹ́ mọ́ rí Redeem Church zone kínní, Redeem zone kínní, akílódé?
Ah, ẹ lè kà tán téèyàn bá fẹ́ ka Redeem.
Mélòó náà mélòó náà làwọn táwa ń lo church náà ẹ àmọ́ ka church kékékékéké.
Ah, mo máa ń imagine pé bàbá Adébóyè yẹn bọ́lọ̀ ṣe gba ọwọ́ wọn dá Redeem kalẹ̀ yẹn, kó lọ jẹ́ pé ilé iṣẹ́ ni gbogbo àwọn church yẹn, ah, ó sì máa reduce Nàìjíríà o.
Alhaji, kò ní sọ́ọ̀ṣì mọ́ ni.
Ah, bọ́lọ̀ ṣe gba ọwọ́ bàbá yẹn tó yẹ pé Redeem church náà fi dá sílẹ̀, tó bá lọ jẹ́ pé ilé iṣẹ́ ni, kódà kò jẹ́ ilé iṣẹ́ búrẹ́dì ni wọ́n ní.
Kó wá jẹ́ pé kó wá jẹ́ gbogbo tá à ń rí yẹn kó máa jẹ́ branches, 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 branches. Alhaji, òtẹ́lẹ̀ sọ ó máa ran ìjọba lọ́wọ́ gan láti dín poverty kù Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni Winners, bẹ́ẹ̀ lélẹ̀, bẹ́ẹ̀ ni tọ̀hún. Ibi kékeré báyìí wọ́n ti sọ di chọ́ọ̀chì, wọ́n ti sọ di chọ́ọ̀chì.
Ó ti di church.
Owó náà lẹ́dẹ̀ ń gbà ń bẹ́ẹ̀.
Àbí kò ń ṣe pé ìháwó fáwọn tó ń wà.
À help ìjọba, ṣùgbọ́n ẹja wo China, wọ́n help ara wọn.
Wọ́n yẹ para wọn.
Ni wọ́n ṣe ń deliver production lójoojúmọ́.
Ọ̀rọ̀ iṣẹ́ ni oríṣiríṣi nǹkan China báyìí, àwọn Japan, America gbọ́ bá wọ́n bá.
Wọ́n bá wọn mọ́. Bẹ́ẹ̀ ni Alhaji. So nídìí èyí, ẹ̀sìn kò là wá ní Nàìjíríà, ẹ̀sìn ń fà wá sẹ́yìn ní lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji.
Ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé wá sọ ńkọ́? Wọ́n ní Ṣèyí Mákindé ti lọ sílẹ̀ Haúsá, ó dẹ̀ ti sọ̀rọ̀ wípé òun rí i pé gbogbo nǹkan tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí láti bí ọdún 3.5 tán Tinubu ti wà ń bẹ̀. Wọ́n ní Ṣèyí Mákindé, according to bí ìròyìn ṣe gbé jáde, wọ́n ní Ṣèyí Mákindé sọ pé òun rí i pé inú ìyà òun làwọn èèyàn wà, ipò òun dẹ̀ ṣetán láti gbà wọ́n sílẹ̀. Ó sọ débi wípé tí wọ́n bá lè dìbò fóun, táwọn èèyàn bá lè jẹ́ kóun wọlé, ó ní wọ́n máa rí ìyàtọ̀. Mo ṣetán láti mú ẹgbẹgbẹ̀rún ọmọ Nàìjíríà kúrò nínú ìṣẹ́ àti òṣì.
Bí eléyìí tó jẹ́ pé ó ń bá wọn fínra, ó ní tá bá lè fi ìbò gbé òun wọlé ní 2027. Lílọ tí ó lọ sílẹ̀ Haúsá, tó dẹ̀ lọ mú Haúsá láti fi ṣe igbákejì ààrẹ, ó lóun dẹ̀ fẹ́ ṣe àtúntò ipe lójú tòun tó rò rí pé Nàìjíríà ti dàrú. Ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ á sọ díẹ̀ pa ẹ̀.
Ẹ ṣeun, Aláàjì. Kò kàn dá ká máa lo ọ̀rọ̀ tí ò dáa lórí rédíò ni, torí àwa tá a jẹ́ ọmọ orílẹ̀ Nàìjíríà, orí wa pé. Táwọn tá a bá yàn ní adarí, olórí wa, torí wọn ò bá pé, orí wa pé.
adarí ààbò lórí,
Aláàjì, ẹ jọ̀ọ́, ọdún 8 tí wọ́n ń lò lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́,
tó ti fẹ́ parí báyìí.
Àwọn mélòó ni wọ́n ti yọ kúrò nínú ìṣẹ́?
Àwọn kan tiẹ̀ fi fídíò kan jáde, ìyá àwọn ìyá yẹn ń pariwo.
Aláàjì, ẹ̀ dá mi lóhùn o.
Wọ́n ní ẹ wo.
Ìbàdàn ni á o.
Ẹni tí mo tiẹ̀ fẹ́, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ló mú mi rántí ọ̀rọ̀ mi. Ẹ mọ̀ pé wọ́n ní ẹ wó àwọn ilé kan ní Circular Road. Ìmọ̀ bóyá gbọ́dọ̀ Circular Road yẹn. Kíní kan tó bà àwọn èèyàn lọ́kàn jẹ́, tó bà àwọn èèyàn lọ́kàn jẹ́ jù ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kọ́lé sí Circular Road yẹn, ẹ jẹ́ sọ pé àwọn tálíkà.
lọ́kàn jẹ́ jù Ọ̀pọ̀lọpọ̀ ní tálíkà ni wọ́n.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lérí àyẹn, wọ́n ti wá dẹ́n tí òru gbalẹ̀ mọ́. Ẹlòmíì wá di pé ó ń lọ sílé fámìlì, ẹlòmíì ló ń wọ̀sùn. Ìyá kan wá ṣe fídíò, wá pariwo, ó ní tó wá dùn ún ni pé láti gbọ́n tí wá wò ó, ní wọn wá fi ṣe nǹkan kan. Ó ní kákí bọ́ ṣe wó tán, ó ní torí wọ́n lọ fẹ́ tà fáwọn tí ó kọ́ ẹ́stéètì, tí ó kọ́ àwọn ilé ńláńlá, ó náà lẹ́tàn fẹ́ tà fún nìyẹn. Ó ní ṣùgbọ́n látìgbà tí wọ́n ti wó, ó ní wọ́n fi ṣe nǹkan kan, ó ní ìjọba àwọn sì ti fẹ́ tán. Ǹjẹ́ ẹgbẹ́ téèyàn bá ṣọ́ra ń gbà mí, for the next 10, 20 years, ilẹ̀ yẹn lè wà bẹ́ẹ̀.
Mo ṣe sọ wípé àwa tá a jọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, orí wa pé o. Sọ pé àwa tá ń jẹ́ adarí wa bó lórí wa, torí mo ti wọn bá pé, orí tàwa pé. Nígbà tí ẹ bá ṣe ọdún 8.
But àwọn á believe pọ́n tó lù ṣe o.
Ẹ àwọn náà believe ẹ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ń jẹ ní abẹ́ wọn náà sọ pé wọ́n ṣe dáadáa.
Ẹ àwọn kìí ṣe gómìnà Ṣèyí Mákindé ló sọ pé àwọn tó lù ṣe. Àwọn aráàlú ní ó kàn sára sí wọn wípé, ah, kọ́lọ́n jẹ́ ká tó lórí ẹnu báyìí tí gómìnà Ṣèyí Mákindé bá ti lọ. Àwọn mélòó ni wọ́n yọ kúrò nínú ìṣẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́? Àwọn mélòó ni wọ́n yọ kúrò nínú ìṣẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́? Ó ṣe jẹ́ wípé àwọn olóṣèlú wa, ẹ̀tàn ẹ̀tàn ó pọ̀ ní ẹnu wọn, Aláàjì. Ẹ̀tàn kí wọ́n gbé ìjọba orílẹ̀-èdè lé gómìnà Ṣèyí Mákindé lọ́wọ́, Nàìjíríà ó worst sí ni.
Ah, ṣé kó lè worst?
Ìpínlẹ̀ Ọ̀yọ́ gan, kí náà ṣe ń bẹ̀?
Tọ́lá ń sọ pé bọ́n ṣe wà yìí, wọ́n lọ ṣetán láti ṣe àtúntò gbogbo nǹkan tí ò lọ dáadáa.
Ẹ kí ló dé tí wọ́n kọ́kọ́ ṣàtúntò nípínlẹ̀ Ọ̀yọ́?
Àwọn wá sọ pé wọ́n ti ṣe.
Àwọn náà sọ wọn ṣe àwòrí kankan tán ṣe. Ìyà ń jẹ àwọn èèyàn.
Torí nǹkan tó sọ nípa àwọn ti tún ṣe.
Ìyà ń jẹ àwọn èèyàn. Gómìnà tó ń kó lórí àlefa tí wọ́n fẹ́ pè é sí lọ, gómìnà tó bá ṣe dáadáa, ẹkún làwọn èèyàn mọ̀ sọ pé, ah, ìgbà láti fẹ́ rírú èèyàn báyìí lórí àlefa. Ṣùgbọ́n gómìnà tó wá ń lọ tí wọ́n fi pè é sí lọ, kí ni wọ́n ṣe? Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ni tí wọ́n ń kàǹpé pé ẹ fún wa láàyè, ẹ jẹ́ kọ́mọ wa wọlé.
lọ́sùn
Nígbà tẹ́yìn wọn abẹ́tẹ̀ ṣe gómìnà, kí lẹ̀yin ṣe?
Àwọn tiẹ̀ láwọn ṣe dáadáa.
Ẹ wọ́n mọ̀ láwọn ṣe dáadáa náà ni half salary governor.
Ẹ̀bọ̀n yín tó dùn mí jù ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ayé gbẹ̀ngbẹ̀. Kí ló lè fa kí èèyàn lajú kó dẹ̀ máa fáwọn èèyàn ní ìdajì owó oṣù wọn?
Half salary governor.
Ìdajì tó kù nǹkan kí náà fi ń ṣe?
Ah, ó lóun fi ń ṣe contract ni.
Owó oṣù ẹni ẹlẹ́ni.
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́fi ń tún ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe.
Owó oṣù ẹni ẹlẹ́ni.
Full payment kan ò tí ì tó wọn náà.
Kò tí
So Alájì, ká má máa ta àwọn èèyàn mọ́. Kìdẹ́ ṣe pé ká má máa ta àwọn èèyàn mọ́, àti máa pé slogan wọn ni pé ẹ jẹ́ ká máa tàn wọ́n. Àwa táwa ń gbọ́ ni ẹ má jẹ́ ká máa tanra wa mọ́. Torí báwo ni gómìnà Ṣèyí Mákindé ó ṣe jáde tí ó lọ máa campaign fún presidency slot, kí wọ́n máa sọ wípé ẹ táwọn bá ti débẹ̀, first 3 years, àwọn ò yọ àwọn yẹn kúrò nínú ìṣẹ́? Àà, kí ló dé?
Kódà wọ́n ní àwọn ọmọ Nàìjíríà tán fẹ́ yọ kúrò ní problem, wọ́n ní à ń pọ̀ gan.
Ọ̀rọ̀ wọn á dàbí DJ YK, àwọn kan múlẹ̀ ni.
Ah, ṣé wọ́n á jẹ́ DJ ni?
Ẹ wọ́n ti ń múlẹ̀ fún wa. Àwọn òyò àwọn Kí ló dé tí wọ́n yọ àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ kúrò ní ìṣẹ́ náà?
Torí lójú tiwọn.
A wà sọ wípé ẹni tó lè yọ ìpínlẹ̀ Ọ̀yọ́ kúrò ní ìṣẹ́ o, wọ́n máa ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò sí nǹkan kan tẹ́ lè ṣe, Aláàjì. Ṣe rí ipò yẹn nínú òṣèlú, ó ti dùn mọ́ wọn, Aláàjì. Ipò tí wọn ò lágùntàn rówó kómì ni. Torí tí wàá sọ tán ń kómì níbí, Aláàjì, nígbà tẹ́ bá ń ṣe campaign, tẹ́ fẹ́ ṣe election, tẹ́ ń para yín, kí ló tẹ̀ náà pé ẹ wá o, tó wá jẹ́ pé pa ni, èmi ò ṣe mọ́.
Èmi ò ṣe mọ́ o, ká pé lóòótọ́ ẹ fẹ́ sìn lú ni.
Torí mò ń bọ̀ wá sí ìlú, ẹ tó fẹ́ pa mí, mi ò ṣe mọ́.
Ah, fún tẹ́ ṣe yẹn, ẹ wà bẹ́ẹ̀ mi lé ni ìṣe wàá ṣe mọ́ gan.
Ṣùgbọ́n ó lè ní gbogbo wọn ń jà ń bẹ́, Aláàjì, ó lè ní wọ́n. Agbára ni gbogbo wọn ń wá, power ni wọ́n ń wá. Tá a bá sọ pé káwọn olóṣèlú mọ́ tán wà mọ́ bẹ́ẹ̀ pé a sì ń gègé sẹ́yìn ni, ẹlẹ́tàn ni wọ́n.
Ṣùgbọ́n àwọn oṣù máa tàn wá lọ lọ́sẹ̀ ń tàn wá lọ Yẹn.
nìyẹn. Ṣùgbọ́n àwa tá à ń gbọ́ ni ká lu ọpọlọ wa. Ipa wọn lè tó dé, ẹlẹ́tàn ni wọ́n. Nígbà tí Arise ṣe debate fún àwọn gómìnà mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń díje fún ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló dáa.
Òun kálukú defend ara ẹ̀.
Ó defend ara wọn, ṣùgbọ́n tán bá débẹ̀, ṣé wọ́n máa deliver tí wọ́n sọ?
Tán, ìyẹn náà lọ̀rọ̀.
Ni mo là ń sọ pé ẹ̀tàn ní gbogbo wọn, Aláàjì.
Torí ntẹ̀ sọ pé half salary nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ Arẹ́gbẹ́ kó tó di pé yóò wọlé nígbà yẹn, kọ̀mọ̀ ní sọ pé half salary ló wọ́n mọ̀ fún wọn.
Ìyẹn nìkan kọ́, Aláàjì. Odidi secondary school tó yẹ pé àwọn tó ti jáde mẹ́ta tí àwọn bàbá bàbá tó máa ń ṣe student kìíní bẹ̀, gbàtàrẹ́gbẹ́ débẹ̀, ó dáwó.
Ah, ó fẹ́ dàbí irú circular road yìí náà.
Ó dáwó.
Kí ló sọ pé ó dé?
Ó ní pé kò yẹ kí school wà ń bẹ̀, mall kọ́ síbẹ̀.
Ah.
Mall kọ́ síbẹ̀, Aláàjì. So àwọn tó bá wo debate tí Arise ṣe fún àwọn gómìnà mẹ́tẹ̀ẹ̀ta tó ń díje lọ́sùn ní Ọ̀ṣun, debate àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló dáa, ṣùgbọ́n tó bá débẹ̀ tá Aláàjì, ṣé máa ṣe tí wọ́n sọ?
Pé ǹjẹ́ lè ṣe Tẹ́ ẹ sọ ìyẹn ní béèrè.
Wọ́n ń tàn wá ní.
Ṣé bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ṣe máa lè ṣe?
Wọ́n ń tàn wá ní. Nígbà tí former vice president Atiku tó lọ sọ́ṣogbo fún rally ti àkọ́ ti ADC, Dino Melaye jáde, ó sọ pé Atiku ni next president tó lè gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà.
ADC.
Wọ́n ń tàn wá ní.
Ohun tó tiẹ̀ ń sọ gan nínú ọkàn rẹ̀, òun gan mọ̀ pé òun ń tàn wá ní.
Wọ́n ń tàn wá ní, Aláàjì. Tábàtí wá ifá Aláàjì, mi ò gbà tí àwa ọ̀dọ́, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tá tó fẹ́ ronú Nàìjíríà, nígbà táwọn tó fẹ́ sọ pé àwọn fẹ́ lead wa, Aláàjì, ẹ̀jọ́ ọjọ́ wo ni Trump tí wọ́n ń ṣe campaign fún Mike tó dúró, tó kọ́kọ́ play orin ọ̀tẹ̀, tó kọ́kọ́ ń jó?
Àwọn yẹn ò tiẹ̀ ráyè orin ọ̀tẹ̀.
Nígbà tí Dino Melaye fẹ́ sọ̀rọ̀, Tàrígbẹ́ fẹ́ sọ̀rọ̀, wọ́n kọ́kọ́ play orin ọ̀tẹ̀, wọ́n kọ́kọ́ ń jó agbádá, wọ́n ń jó.
Pé sọ́tẹ̀ lẹ fẹ́ wá ṣe tẹ́ bá wọlé ni.
Ṣó tẹ̀lé fẹ́ wá ṣe ni? Kí lẹ fẹ́ wá deliver? Changes wo lẹ mú bọ̀ ní state? Changes wo lẹ mú bọ̀ ní orílẹ̀-èdè? Òun là ń béèrè. Kí ni manifesto yìí? Òun là ń béèrè. Orin ọ̀tẹ̀lẹ̀ ń kọ ipe tẹ́ bá débẹ̀, ẹ ṣe wọn lẹ́yìn. Ṣé n tẹ́ fẹ́ wá deliver nìyẹn?
Ṣé ẹ̀yin lẹ fẹ́ wá mọ̀ kán ni?
Ṣé ti rí, Alájì, àwọn olóṣèlú wa, wọ́n ti rí wa bẹ́ẹ̀, torí pé má táwọn tó fẹ́ wá deliver fún wa tó máa ti ń jó, àwa náà mọ̀ náà sókè, àmọ́ jó pé.
Ah, ìjó náà ni.
Ṣé tọ́rọ̀ wá kú nìyẹn?
Tó tiẹ̀ yẹ ká bí wọ́n léèrè gan, àní rántí bí wọ́n léèrè mọ́.
So Alájì, ló rọ rẹ gómìnà Ṣèyí Mákindé, wọn lè yọ local government kankan kúrò ní ìṣẹ́ ní Ọ̀yọ́ State. Ká tó sọ pé gbogbo Ọ̀yọ́ State, tó wá sọ pé táwọn máa di ààrẹ, ààrẹ tí wọ́n lè dì.
Ẹ má mọ̀ jí wọ́n gbóhùn tẹ̀ sọ.
Alájì, ààrẹ tí wọ́n lè dì.
Ah, wọ́n mọ̀ ti náwó náírà.
Ẹ wọ́n kùnà wọ, Alájì.
Ah, torí wọ́n ti náwó gan.
Kí sọ wọn náà ṣọwọ́ ògùn wọn náà ni wọ́n lè di ààrẹ. Àwọn náà fẹ́ wà relevant ni.
Ah.
So nípa yẹn, Alájì.
Bó wà ní tàwọn tí wọ́n tún ṣe kó jáde, irú aṣọ funfun àti fìlà, aṣọ green àti fìlà funfun tó máa ń wọ̀ fún wọn lọ́rùn wọn tó ti wọ̀ o.
Alájì.
Wọ́n náà Boko Haram kan tó wà pé wọn tó ti rí wọn, àwọn fẹ́ ṣàánú wọn bí wọ́n láwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn eléyìí tó yàtọ̀ sáwọn tá a jẹ̀ ti ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Alájì, Àwọn ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ìjọba wa nípínlẹ̀ kọ̀ọ̀kan, ṣé kìí ṣe pé wọ́n ti ń gbàbọ̀dè fún wa?
Ah, bí wọ́n ṣe tò wọ́n rèé tí ròyìn dẹ̀ rìpọ́ọ̀tù pé
Ṣé kìí ṣe pé wọ́n ti ń gbàbọ̀dè fún wa? Torí báwo lè ṣe jáde tẹ́ sọ wípé àwọn bandits kan o, wọ́n ti yíwà padà o, wọ́n ti renounce o, páwọn ò ṣe bẹ́ẹ̀ mọ́ o, wá ní pé à wọ́n ti dọmọ ń lò padà.
Pé wọ́n láwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ pé Àwọn ti fẹ́ foríjì wọn.
Àwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Báwo? Àwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ báwo, Aláàjì?
A dẹ̀ ti rí inú wọn tí pé lẹ́yìn tó lóun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ó tún padà síbẹ̀.
Wọ́n ti padà sí bẹ́ẹ̀, Aláàjì. Kò sígbà tí wọ́n ní padà bẹ́ẹ̀. Ó kàn ń dàbí pé àwọn ìjọba wọn kàn fẹ́ mi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fi ń wéwu ni. Nígbà táwọn tó bá jẹ́ bandit tẹ́lẹ̀ láwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, tẹ̀rẹ̀ fi wọ́n lẹ̀. Ẹ bí wọn tó wà sẹ́ẹ̀lì náà tán jalè, ẹ lọ tún wọ́n lẹ̀.
Àbí kí wọ́n láǹfààní gbogbo àwọn Nnamdi Kanu?
Torí àwọn tẹ̀ ń túlẹ̀ gan, wọ́n burú ju àwọn olè tó wà ní sẹ́ẹ̀lì lọ.
Dáadáa.
Àwọn bandit tó ń gbéyàn lọ́dún gbó, tó ń pààyàn, tó ń dúnyàn lọ́dún, tó ń gba ransom, kí náà fi yàtọ̀ sáwọn olè adigunjalè tẹ́ wá ń tú àwọn lẹ̀, tẹ́ wá ń wọṣọ ẹ̀sìn sí wọn lọ́rùn?
Wọ́n nítorí pé wọ́n láwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Níwọ̀n bàtà bá lè tú àwọn bandit sílẹ̀, káfí Nnamdi Kanu lè kó náà mọ́ ló
Àbí Nnamdi Kanu ṣáà ṣe pé gbébọn dání, kò ṣe pé ń pààyàn káàkiri títì.
Kì í dẹ̀ ṣe bandit, kì í ṣe bandit. Àwọn tẹ̀lé tó kó ní bandit, ẹ̀ ń tú wọn lẹ̀. Torí àmọ́ irú ìbéèrè náà bí àwọn ìjọba pé ṣé wọ́n ń tún orílẹ̀-èdè ṣe ni?
Àbí wọ́n ń bàjẹ́?
Àbí wọ́n ń gbàbọ̀dè fún aráàlú? Àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan, wọ́n ń tún orílẹ̀-èdè ṣe ni àbí wọ́n ń gbàbọ̀dè fún aráàlú? Torí ẹni tí.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Hey, hey! Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.